Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Orin ẹ pàgbé mi ká ló ń kí yín. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Akí ọkùnrin, akí obìnrin, akí ọmọdé, adẹ̀kí àgbàlagbà tó wà ń bí. A ò jọra wa lójú o. Ẹ̀yin bàbá bàbá tẹ́ wà ń bí, àfi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o. Ẹ̀yin màmá wa tó wà ń bí náà, ìdọ̀bálẹ̀ wa rèé o. Ẹ àwa ò yájú ságbà o. Ọmọ tó bá yájú sí àgbà, ó fẹ́ parun ni. Àfi àgbà tó bá jẹ́ pé ó fi rẹ̀ wọ́lẹ̀ bíi rádaràda tí yẹn ń pè ní Esabod yẹn, bí rọ̀hùnrọ̀hùn tẹ́ ń pè ní Esabod yẹn, tí gbogbo èèyàn náà dẹ̀ mọ̀ wípé ah, ìyá yìí tẹ́ tán, ó wá fi àtẹ́tẹ́ dì í, ó wá ṣubú yakata, wọ́n wá ń wọlé bí àkísà. Ẹ mo gbọ́ pé o tún ṣe ṣóò rádaràda kan lánàá. Ṣe rí tí èèyàn bá ti dàgbà, tó bá ti danú, kò sí náà ni pé a máa jẹ ìyà lójoojúmọ́ lọ́dọ̀ àwọn ọmọ tí ò tó ẹgbẹ́ tí ò tó. Téèyàn bá ti dàgbà, tí ò bá ti ní ìrònú.
Bluetooth connected. Bluetooth second device connected.
Ó ti di dandan kí ká máa fi wọ́lẹ̀ bí ewúrẹ́, nítorí kí ni? Aláìgbọràn ni. Ẹ tí èèyàn bá dẹ̀ wá wà tó rò pé òun tó tán, òun ní tán, I will bring you down, I will bring you up, tó jẹ́ pé ìgbéraga fẹ́ wá wọ̀ lẹ́wù, àwa sọ fún pé ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá wa, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá wa, ìwọ kọ́ ló dá ẹnìkankan, Esabod. Àwárí tó ń sọ̀rọ̀, tó ń gbó bí ajá, nínú ẹ̀ ń dùn, tó ní ìwọ ní kinní kan, màmá náà máa fìà. Lèmi jẹ́ máa ń sọ pé ó dàbí pé àwọn tó wà pẹ̀lú ẹ, orí gbogbo yóò jọ pé pọ̀. Ó dàbí pé ẹ̀yin tẹ́jọ wà, orí yóò jọ pé pọ̀. Bẹ̀rẹ̀ lórí tìyẹ, ìwọ kan rádaràda bí ìgbálẹ̀ kólẹ̀ yìí, títí wá lọ dórí rọ́hùnrọ̀hùn tó ló wà ní Maryland, tó jẹ́ pé èèyàn ò mọ comment gidi kọ mọ́ láyé. Ìyẹn kan ṣe lódòdó tó lóun jọ sí, tí wàá lọ bá orí idiot tó lóun blog fún ẹ̀sìn wọn ló igun olójú àbí kí nìyẹn pera ẹ̀. Orí gbogbo yóò jọ pé pọ̀. Àìpé orí yín, òun náà ló ń kóyà jẹ yín díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dọ̀ ọ̀rọ̀ àwà báyìí. Wọ́n ṣe bí pé ó lọ ṣe bẹ́ẹ̀ dé ni idiot ẹ̀. Mo ṣe bí pé ó lò ó ní anybody lóhùn lọ́dún yìí ni. Mo ṣe bí pé ó sọ pé lẹ́yìn mi birthday ó máa wà yọ̀wọ́ ni. Àti rí pé àìlọ́pọlọ tó o ní Esabod, òun ni ò jẹ́ kó rí ẹ pé mọ́. Ṣé o ti rójú yìí? Ṣé o ní bó ṣe pọ́n? Kò mu sìgá rí, kò dẹ̀ mu gbó rí. In fact, kò lè mu ọtí, kò mu ògógóró rí. Ojú tó wò yìí, bó ṣe lè yìí ẹ mo nítorí gbogbo tó ló ti mu drugs, ti mu drugs ẹ. Tó bá rí ẹni tó bá mu drugs ni ẹ tó ráìdì kàdé, tó bá lè fún mi lẹ́yọ kan, mi ní fíwájú ẹ̀wọ̀n sórí sórí ID card yìí. Ah, ń bò tẹ̀lé wà, jẹ́ kí n gbé sí, jẹ́ kí sórí ID card yìí sórí torí ẹ tó bá gbé fún onítọ̀hún, kó wá bá mi, kó ní pé ọmọ àlè ni mí. Tó ń tàn bá sọ pé òun mu igbó lásán, kátẹ̀gbé ti drug kúrò ní Amẹ́ríkà yóò, wọn kì í fi test ṣeré. Ìṣẹ́jú ìṣẹ́jú ni. Àwọn tó máa ń call mi dáadáa ló lè mọ̀ wípé yes, n tí mò ń sọ yóò tọ́ ni. Àmọ́ mi pé olórí burúkú ààrẹ olòṣì, olórí burúkú tó jẹ́ pé o ò ní ìran gidi, kò jẹ́ kó mọ̀ yàtọ̀ ọ̀tún sósì. Tó wá rí ohun tó máa ń dùn wá ní pé àwọn wèrè kan wà pẹ̀lú ẹ tó jẹ́ pé Amẹ́ríkà yìí náà làwọn náà ti wá, tán dè pera wọn ní olórí burúkú ọmọ ewé kan. Bó ti ṣe ń sọ yẹn, ó yẹ kán máa kọ́ ẹ̀, kán máa kọ́ṣọ́ ni pé tó bá mú ọmọ yìí tó jẹ́ pé military ní Amẹ́ríkà, tó bá fi igbó sẹ́nu, ká má tẹ̀sọ́ pé drugs, wọ́n á lè kúrò lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àmọ́ gbọ́ jẹ́ pé ẹni tó bá mọ̀rú ẹni ń kọ́ kò lè mọ iye ẹni. Ìwọ onírú wa ni ló ṣe jẹ́ wípé à ń gùn èní wọ́n ń ṣe kápẹ́ńtà, ọ̀la wọ́n ti di ẹnjìníà, ọ̀túnla àwọn ní senior tutor, Ìjọ mẹ́rin àwọn ni principal. Wàá ti rí pé ségesège tó bá ilé tó ń bá ẹ nílé ayé ẹ kò jẹ́ kó mọ ohun tó fẹ́ ṣe mọ́. Ojú mi máa ń pọ́n lóòótọ́. Ẹ̀rọ ń pè ní pé kò ṣeré, ṣiṣẹ́ ọ̀ràǹdà ni, kàwé ọ̀ràǹdà ni. Tó bá rí mi tí n bá dijú báyìí, mo kàn relax ni, kì í ṣe pà ń sùn. Ìrọ́ bó gbójú ṣe rí, bó ṣe bá rí nìyẹn. Yá, mo ń stress ara mi kọjá nọ́mọ̀, èmi náà mọ̀. O lè lo fẹ́ ṣe oríire, kó wá máa sùn, kó wá iṣẹ́ pọ̀, o máa ṣe ilé, o máa ṣe ilé, o máa ṣe ilé, o máa ṣe ilé, o máa dẹ́lé lóhùn, o máa dẹ́lé lóhùn. Sojú apọ́n náà beside yẹn gan, ojú máa ń pọ́n náà anyway. Àdẹ̀mú gbórí ṣé orí sìgá tí wọ́n mu yẹn kò lè kọ ẹ̀mí lẹ́nu. Sìgá tó mu yẹn kò lè kàn mí. In fact, mi lè dúró síbi tí èéfín ẹ̀ bá wà. Wọ́n tọ́ àwa ń lé eré kò yẹ, wọ́n tọ́ wa ń lé eré. Gbogbo rádaràda tó kọ́wọ́ títí ẹyẹn àti your age, àti kékeré ló ti mu sìgá, ló ti mu gbó. So o ti ojú yẹn náà ló máa fi ń wo gbogbo yẹn pé the same thing náà máa jẹ́. Àti kékeré ló ti ń ṣe rádaràda kiri, so ojú yẹn náà ló máa fi wo àwọn tó bá kù pé, ah, ọmọ tí mo rí ìyá jẹ wo mo decent kọjá normal. Tó bá dé ọkùnrin decent kọjá normal, èmi yìí gbogbo pẹ̀lú wọn. O lè rí gbé lẹ́nu mi, o lè rí sìgá, o lè rí mi ní beer parlour. Bóyá tí n bá dé Nàìjíríà tí mo lọ káwọn ọ̀rẹ́ mi tán ní àsán ní ó yá, jẹ́ ká ṣeré lọ síbí, àbí tó bí yẹ pé mo wà níbì kan, mo wá bá mi wá ní à ibi tẹ́ wà yí àpọ̀ bí ẹ jẹ́ ká lọ ṣe fàájì, ló máa rí mi pé mo máa lọ sí beer parlour, wípé mo máa mu ìgò ẹyọ kan pàápàá gidi ni. Ọlọ́run sórí, mo máa ń sọ pé gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ mi, gbogbo nǹkan ni Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́ mi, àtàwọn tó sọ̀rọ̀ àǹdí mi, Ọlọ́run fi wọ́n kẹ́ mi ni látòrí àwọn bàbá gidi, àwọn ìyá gidi. Ìwọ ló lè èèyàn gidi tó mọ́ ọ lára ṣe ń ta ẹ́. Nítorí olówó ọdún kan tó ló fẹ́ paléyà, ó pariwo birthday o, ẹ̀yà mo máa 63 o, mo máa 64 o, mo máa 58 o, àti ẹ̀wà mọ́bi tẹ́ ẹ dúró sí mọ́. Wọ́n ṣe cake 58 yẹn, ṣe update 64. Orí ẹ tó gbẹ kórókóró bíi tẹ̀yìn awó yẹn kò jẹ́ kó lọ́pọlọ mọ́. Esabod ní tó ṣe táàmì ẹ̀ ṣe máa ń ṣe mí nìyẹn pé ah, wàá rí pé ńgbà mímì kì í fẹ́ máa ṣe ṣó fún ẹ, àánú ẹ̀ máa ń ṣe mí torí mo rí pé o ti kú tògótògó, o ti lọ tán pátápátá. Wọn kàn tẹ̀tí sí wá sin ẹ́ ni. Ká ní pé wọ́n ti sin ẹ́ ni, ìbá better. Láì tí ìkú ẹ, o ti ń rùn. Nígbò tí ẹ jẹ́ pé ibi ẹ bá káṣọ sí lajá máa tọ̀ sí, ibi ẹ bá ti ní pé ẹ̀ ń ṣoge, ibẹ̀ náà lajá máa bógbẹ̀ sí. Wà á ti rí pé ẹni máa wọnú ilé ẹ̀gàn pàápàá gan onítàn wa múra. Hot stick, not now, please. Ibi ẹni máa bẹ́ wọnú ilé ẹ, onítàn wa múra. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbẹ́ ajá ni Fúnmi Beauty World rí tó pè léjò, torí àwọn ajá yẹn náà bá ṣe gbọ́ wọn náà ń bó nǹkan ìgbẹ́ náà pé ajá yẹn, ah, wọ́n lọ ajá yẹn náà ń bó nǹkan ìgbẹ́ ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbẹ́ yẹn ni Fúnmi Beauty rí lọ́jọ́ kìíní àná tó pè léjò. Àwọn ọ̀sìn bẹ́ẹ̀ òun ló pè léjò, torí mo mọ̀ pé kálẹ́jò níná lóòótọ́ náà yẹ kó yí kéjò yẹn ti lọ ẹ lọ́rùn kó ti rí ṣe mọ̀. Fúnmi Beauty àti wòye pé ah, kí ló gùn báyìí, ejò lélẹ̀ máa jẹ́. Àwọn ajá tó wá kọ, ajá tó lóo kó sílé, kò fún wọn nítọ́jú gidi, ìwọ náà wá tọ́jú ara ẹ, ẹ wá rí rádaràda. Ara Mercedes kò jẹ́ ká mọ bí ilé ṣe rí. Ilé oníkíṣìn blue, àti mọ̀ pé wèrè ló ń gbé bẹ̀, àti mọ̀ pé wèrè ló ń gbé bẹ̀. Sórí ntọ́kàn, sórí ìwọ àti Dorcas, ntọ́lọ́kàn fi yẹ méjèèjì pé mi ìfẹ́ máa gbọ́ ṣòyìn mọ́ lóòótọ́, torí gbogbo yín ti lọ, ó kàn kú ká sin yín ni. Kí ni mo sọ? Ó kàn kú ká sin yín ni. Ẹ ti kú tán pátápátá. Wẹ́wọ́ gbogbo ṣe ń ṣe olórí burúkú. Ìwọ àti ọmọ, ìwọ àti Dorcas nìkan lè wá dàbí wèrè inú Facebook yìí, tó jẹ́ pé ẹ wá wo, ah, ká ní pé èèyàn mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la ni. Wàláhì, Esabod, ìwọ àti Dorcas, ẹ kì í ṣẹni tó yẹ kéèyàn máa súnmọ́. Ká léèyàn lè jẹ́ ká ní pé Ọlọ́run fúnyàn ní oore ọ̀fẹ́ kéèyàn rí ọjọ́ ọ̀la ni. Ìwọ àti Dorcas kò yẹ kẹ́ ẹ rí èèyàn kan ṣoṣo tó máa dúró tì yín, nítorí ìkà yín ti pọ̀ jù. Ẹ lẹ́mìí ìdáríjì, nítorí ẹ̀ lọ́lọ́run gan ṣe gbàdúrà yín dáadáa mọ́.
Ẹ kì í forí jìyàn, nítorí ẹ̀ ló yẹ dàbí pé ẹ̀yin náà ń tẹ́. Ìwọ rádaràdá títí ẹ ló tẹ̀ wá wọ́ọ̀sì jù. Ìwọ tó ń pè ní Esabod yìí, wọ́n máa ṣì ẹ̀ ní ọ̀la o rẹ o ò ní forgive wá bonítọ̀hún ṣe wá bonítọ̀hún jẹ wá bonítọ̀hún mú. Àwa máa wo ibi tó ti máa ṣèkà fún. Njọ́ tó ń tọ̀ bá wá jáde tó ṣe mistake wá ní àṣọ rẹ pé mo forgive ẹni. Ìwọ ìyá rádaràda yìí tó ṣe ṣe tẹ́ ṣe lè délùú yín náà nìyẹn. Ògo wèrè, àwọn ògo asínwín, àwọn gbọdọ̀ mo tiẹ̀ jẹ́ àwọn Ìbàdàn náà. Wọ́n kọ̀wé pé bóyá olówó lọ́wọ́ náà náà ṣe kọ́kọ́ fi tù ẹ́ jẹ náà. Mo dẹ̀ mọ́ pé àwọn rádaràda kan náà lè máa lọ wọ́ kójọ gbogbo bó ṣe kówó jọ náà tó ń sáré kiri. Ẹ wá celebrate, ẹ wá celebrate. Ògògó yà máa ní o máa bọ̀. Ògògó gbà, ìwọ ṣáà gba 1 million, gba 200,000. Kọ́dìrì báwo ni àdìkò ṣáà sọ pé lágbájá kan ló ní kinní wá wo bó ṣe tẹ́ kiri ní gbogbo àgbáyé. Èmi ò rẹ́ni tó tẹ́ bíi titi ẹ rí. Lóòótọ́, ó lè máa gbayì lójú àwọn rádaràda rọ̀hùn rọ̀hùn rédèrèdè olórí burúkú jọ sí yẹn o. Yes, of course, ẹ̀mẹ́ pé yẹn kò fẹ́ kọ́ ní kinní. Ọba jáde, ọba ní máa gba wòtòwòtò máa wo. Àní tó ọ̀tẹ̀ yìí, ọ̀tẹ̀ ẹ̀sẹ̀ ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tó ní kán máa bú mi. Ó jẹ́ kí n tún kọrin fún ẹ. Ẹ ọ̀tẹ̀ yìí ti wá yàtọ̀ kó lórí dorí ẹ̀ mú. Ó ti gbàgbé ọjọ́ òun tó ní kán máa bú mi, tó kó gbogbo wọn jọ, ẹ jáde fún ẹ ṣe kíní kan. Ọlọ́run ti wá mú ẹ sì, gbogbo wọn ti rí pé olórí burúkú ní gbogbo wọn náà ti sá lọ tán pátá, yàtọ̀ sí wèrè tó wà ní Maryland orí ẹnu ògbà róbó tó lóun jọ ẹ sí o, yàtọ̀ sí idiot kan tó lóun ojú igun àbí kí ló pe rẹ̀ tọ́ni yẹn ọbí ètò ìtẹ̀ka ọbí ètò yẹn tán kò ní ìdíkà tẹ̀ dárúkọ ẹ̀. Ẹ̀mí pé tẹ bá ti ráwọn wèrè papọ̀, ìkan náà ni wọ́n. Gbogbo wọn ti lọ, wọ́n ti rí pé lòṣì ní ẹ́, wọ́n ti rí pé olórí burúkú ìyá ni ẹ́, ò kì í ṣèyá gidi táwọn lè gbọ́dọ̀ fi tọrọ. Jọ sí rádaràda tó ń tẹ̀lé èyí gan, tó bá bèrè lọ́wọ́ pé ṣé òun lè gbàdúrà ẹ̀ pé ìwọ ló bí, á sọ pé láíláí òun ò gbàdúrà ẹ̀, torí òun náà máa wòyà tó bí òun náà pé á máa fi compare Esabod pé ìwọ yìí. Àmọ́ òun náà fẹ́ jà ló ń comment kiri. Jọ sí ayé ẹ̀ ti bàjẹ́ tán, o mọ̀ torí ntẹ́mi àti ẹ máa pò mara máa yọ fún ẹni ní kọ̀ọ̀kan. Ìwọ sórí títèmi ò lè, tèmi ò lè rárá. Títí ẹ ló jà jù. Kí ni mo sọ? Títí ẹ ló jà jù. Àwa wà focus, kò sí ṣòtẹ́ lè ṣe tó mú Fèmí ẹ bá bu ẹni tó ń yìn hún, èmi ò rányàn, àmọ́ títí ló jà jù. Ẹ̀yin tó jẹ́ pé kó tó sọ̀rọ̀ ẹ ti bọ́ síta, ah, máa bẹ́ẹ̀ fi wo sórí mọ́ ẹ tó ṣe bí kíní àti ẹ̀yẹ tó dàbí kíní ẹ máa bẹ́ẹ̀ fi ta jìtá dáadáa á dún. Mo mọ̀ ẹ́ pé lórí burúkú ẹ̀ náà ló instigate òde dìdìrín ìyá yẹn àti sáré comment ẹ pàgbé mi kápẹ́ ìrè pé ó sọ̀rọ̀ sí Tina. Kí ló ṣe mí tí mi sọ̀rọ̀ sí Tina? Tó bá jẹ́ èmi ò ṣọmọ ọlọ́mọ ni. And beside me tẹ sọ̀rọ̀ sí Tina, àmọ́ kọ̀fẹ́ àṣà kọ̀fẹ́ wo o ti rí pé dìdìrín ló ń bá sọ̀rọ̀ rẹ níwèé, o ti rí pé orí yẹn kú kọjá bó ṣe yẹ lọ. Ohun tó bá type náà ló máa sáré kà tó máa fi ṣe ṣó. Ìwọ náà dẹ̀ ló máa fọgbọ́n kóyà jẹ́. Kò wá níjọ́ òun nìkan ló máa jẹ yáyán o, ẹ̀yin méjèèjì ni màá máa kó pọ̀. Kò yẹjọ́ sí. Mo ti rí pé lòṣì lòṣì ọmọ kan ní ẹ tó jẹ́ pé Àtikú rẹ̀ ọdọ̀wọ́ Ọlọ́run. Ibi kó máa bẹ́ kiri, kó ti ṣẹnu sọ́sọ́rọ́ bí ìṣó, kó máa fò sókè, kó máa fò sílẹ̀. Bó ti rí pé olórí burúkú ọmọ ní ẹjọ́ sí. Tina tó ní mo bú, kí ni mo fi bú? Tí o lè jáde kó sọ ní tí mo fi bú Tina? Ọmọ ọlọ́mọ ni èmi ò fi bẹ́ẹ̀ bọ́bọ́ lọ́mọ, ìbájọ́ ọmọ kékeré, ìbájọ́ àgbàlagbà. Àmọ́ olòṣì ẹ, o ti rí pé dìdì ní Esabod, ohun tó bá ti kọ sílẹ̀, tó bá ti kà, òun ló máa fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ṣé ẹ̀ náà ò gbọ́n? Dàgìnìdọ́rọ́, ọ̀dẹ̀ ìyá, dìdìrín àgbà tó jẹ́ pé ọpọlọ ó kú kọjá bí ó kú kọjá ó dọ́ta ibi tí ọpọlọ ẹ kú dé. Esabod, àwọn ọmọ ìkókó náà máa push ẹ ibi tó dìdìrìn dé o. Esabod, àwọn ọmọ ìkókó ló máa tiẹ̀ tí wọn náà dẹ̀ máa tirẹ̀ gbọ̀ngbọ̀n. Wọ́n sọ pé gbọ̀ngbọ̀n kan ò sí àfẹni tó bá ń tirẹ̀. Àwọn ọ̀dọ́ ti tiẹ̀, àwọn bíi rádaràda rọ̀hùnrọ̀hùn rédèrèdè jọ sí ìyẹn ló ń tìwọ̀ gbọ̀ngbọ̀n tí wọn náà jáde tó ń ṣe gọ̀súgọ̀sú.
Ni mo ti rí pé olòṣì kan náà ni gbogbo yín papọ̀. Tí mo sọ ni mo ti rí pé olòṣì kan náà ni gbogbo yín papọ̀. Tó bá kí ń ṣe olòṣì ni, ṣé kò yẹ kí wọ́n mọ̀ pé ọmọ jọ sí yẹn gbèrè ni? Ẹ sábọ̀, ṣé kò pọ́ lọ títí ọ̀ pé kò mọ̀ pé ọ̀rọ̀ dídìrín jọ sí yìí, ọmọ àlè ní tó kàn fẹ́ máa kó ẹ̀ jìyà, ọmọ ẹranko ní Joyce. Ẹ ọmọ ẹranko òun ní Joyce. Mi ti ọmọ ta ló ń sọ kí mi nǹkan tí Prince Ọpẹ́lọlá débọ̀. I no get time for your. Ẹ jẹ́ kí n máa wo àwọn tí Facebook mi lọ jẹ́jẹ́. Kò yẹ, ṣé kò yẹ kí wọ́n mọ̀ pé ọlọ́ọ̀ṣì ní Joyce tí ó gbé tó ń sọ̀rọ̀ sí ẹlẹ́nu yìí? Àmọ́ mi pé orí ẹ ò pé, Esabod mi pé orí ẹ ò pé dáadáa, kò yẹ kó mọ tó yẹ kó ṣe. Àṣìṣe dẹ̀ tí mọ tó yẹ kó ṣe yẹn, ìwọ náà dẹ̀ máa fọgbọ́n jẹgba díẹ̀díẹ̀ lọ́dọ̀ wa títí tó orí ẹ máa fi pé, tọpọlọ ẹ máa fi pé, tó máa fi mọ̀ ẹ́ pé kinní kan rádaràda tó ní ẹlẹ́sẹ̀ òsì méjì òsì yẹn tó wà ní Maryland tó pè ẹ́ ń jọ sí yẹn, ìgbà tó bá lè dànù kọ́kọ́ ẹ̀ tó balẹ̀. Àwa bẹ́ẹ̀ pò díẹ̀ o, kò yẹ, àwa bẹ́ẹ̀ pò díẹ̀. Àìṣe ẹ bá tẹ̀ bínú àti ẹ̀kí yín Kẹ́mi Òjòlówó, Aisha Suleiman, my sister BC Wise, ẹ máa ra sà, ẹ máa ra jàre. Olórí burúkú, olórí burúkú, ìyá rádaràda, ìyá rédèrèdè, ìyá rọ̀húnrọ̀hún, ìyá rúdurùdu. Ó ṣàkàn jáde o, wàá ti wọ́, wàá ti kó sínú mọ́tò rádaràda kan tó lóòrà láwìn yẹn náà, wàá ti ò ní jẹ́ ká wá gbádùn. Olówó ọdún kan tó jàrá ilé ó gbádùn. Àfẹ́ paléyà o, ẹ máa bọ̀ o, mo fẹ́ paléyà o, ìgbà iléyà ti dé o, lógún gbogbo ẹ̀ ló ṣe rádaràda, mo fẹ́ ṣe birthday o, kinní kan Wàsíù ń bọ̀, Òbésèré ń bọ̀, kinní kan ń bọ̀. Lọ́dún bá dọjọ́ birthday làbárí ṣinṣin, ojú wa tì yín ìyá sójú òtì yín, àrọ́bàfín, àrọ́bàfín Esabod, sójú wa tì ẹ́. Ogúngún ti jókòó òṣì ní Dublin, ọpọlọ ò pé dáadáa mọ́, wàá máa sokò ọ̀rọ̀ sáwọn bàbá ń bàbá. Ń gbò jẹ́ pé wèrè gàǹbó tó bí ẹ kò kọ́ ẹ dáadáa. Ìbàjẹ́ gàǹbó kọ́ ẹ ni tó ti fún ẹ láṣà, àṣà ilẹ̀ wa, àṣà ilẹ̀ Yorùbá. Ó ti jẹ́ ọmọ Yorùbá gidi, ìwà lẹ́nu bí ẹnu wèrè, wàá máa bọ́ ba lójoojúmọ́. Olórí burúkú gàǹbó tó dóye ẹ náà gan pàápàá gan, ṣé kò yẹ kí yẹn fà ẹ́ létí kó tó dàgbà ẹ pé wá o, ìwọ ọmọ rádaràda rédèrèdè yìí o, olóòótọ́ ò tí ì dàgbà o, at the age of 30 náà ti ń bẹ́ẹ̀ sun, of course èmi mi ò mind o, but èmi sì ni bàbá ẹ̀ o gàǹbó o, tó bá ti dàgbà díẹ̀ o, máa respect àwọn ọba o. Bóyá ká ní pé wèrè gàǹbó yẹn ti sọ fún ẹni, ó ṣeé ṣe kó rí ẹ pé àmọ́ ń gbò jẹ́ pé ọmọ Haúsá ló bí ẹ, ìwẹ́ ò ṣe wa Yorùbá. Àwọn Haúsá dẹ̀ ní respect náà, ó kàn jẹ́ pé ìwọ kàn yóò lórí burúkú nu wọn ni. Ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè abọ́dẹrìn tó dàgbà tí gbogbo ilé tú. Àwa ló fẹ́ sọ̀rọ̀ sí, kò dẹ̀ ní dáa fún ẹ. Kò ní ṣe kí ni, kò dẹ̀ ní dáa fún ẹ. Ayé àtijọ́ ló pé wọ́n máa ní má dá lóhùn, má dá lóhùn, má dá bá sọ kankan bẹ̀ yẹn, àgbá etí ẹ lọ́tún, àgbá lọ́sì. O lè wá sọ̀rọ̀ ẹ di Jésù. Àgbá ilé tó ọ̀tún kókó tó ti sí wa, àtúntúngbá. Ntánu ẹ̀kan ṣe mí ni pé gbogbo ìkúsà tẹ̀ níyẹn, ṣá máa lè gba ilé tí báyìí mi bá ní ká gbá ẹ lórí, àmọ́ gbogbo ìkúsá tó wà lórí ẹ yẹn, ṣé kò ní bọ́wọ́ wa jẹ́ báyìí o? Àwọn kúrú náà tó gbé sórí yẹn ń kọ́, tó máa fi wíìgì bò, tá bá tẹ̀ ní ká tẹ̀ ní ká rà ẹ ní kò lórí, ṣáwọn èèyàn ò ní yí wa lọ́wọ́ báyìí? Ah, má wọrí, à á lu ẹgbà fún ẹ, à fún ẹlẹ́gbàá ǹdí. Ọlọ́run kúkú ṣe ìdí náà ti pẹlẹbẹ tán. Ẹ̀yìn gan jẹ́ ká dá ìdí mọ̀, gbogbo ẹ̀ṣá rí gúlùbọ̀ sẹ́yìn rádaràdà. Ará lóyìnbó, ìwọ ìlú rẹ nìkan tó ní kò sí lóyìnbó, àbí gbogbo ṣe ní ẹ̀kọ́ wọlé tó ń gbé. Ǹjẹ́ bá ti ra pelupelu kan lẹ́ máa ẹ̀ ní jẹ́ ká yé mi. Ṣáàdẹ̀ máa ṣáàdẹ̀ fẹ́ blame ẹ, a lè blame àwọn wèrè tó ń pọ́n ẹlẹ́lẹ́ ká máa blame.
Lóòótọ́ púpọ̀ wọ́n ti mọ̀ ẹ́ pé lóṣì ní ẹ̀ náà, wọ́n ti sá lọ o. Yàtọ̀ sí gbèrè olórí burúkú jọ sí yẹn o. Ìyẹn máa lè oníwó ẹlẹ́nu róbótó aṣíèrè. Èmi wà ní àwọn ẹgbẹ́ ìnàbórí ẹ̀ ò pé jọ sí sórí ẹ pé ṣá. Ṣé jẹ́ pé tó bá ti fẹ́ ṣe comment, tó mọ́rú comment tó fẹ́ máa comment, àbóyá wèrè ni. Èmi ò rán ẹ̀, èmi ò rán ẹ̀mí sórí nínú Facebook yìí kò sí onítọ̀hún. Àjọpọ̀ ni wàá sọ tèmi náà sọ tèmi ni. Wọ́n lè ní ká fi ẹlẹ́ ká gbọ́ràn sáwọn àgbàlagbà lẹ́nu. Yes, ó possible, ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọmọ bàbá yẹn wàá gbà wòtòwòtò bá wò pé àbílẹ̀ ìyá wèrè náà bá bí ẹ̀rẹ̀ kan dárúkọ kò ní dá fún ẹjọ́ jọ sí orúkọ ẹ̀ ládá yẹn. Ẹ̀yìn tó bá bí ẹ̀rẹ̀ dárúkọ máa wò pé ìwọ náà kàn wérò náà ni, ìwọ náà dẹ̀ mọ̀ tó ń ṣe ẹ̀, olórí burúkú ọmọ ní ẹ̀jọ́ sí, ìwọ náà mọ̀ ó mọ ipa gbò, ìwọ náà mọ̀ àti wèrè rádaràda olójú ogun wèrè yẹn náà tán níyẹn update. Mo wò pé à àkúkú bishop sọ̀ṣẹ́ rádaràda ìyẹn tó yẹ kó ti kú ńgbà táwọn ẹgbẹ́ ẹ̀ ń kú. Àwòwọ́ lọ́wọ́ àwọn láyọ̀ kó ní kọ́kọ́ ẹ níṣẹ́ olójú igun alákọ̀ọ́rí ọmọ àlè àkúkú mọ̀ ẹ̀ náà anyway. Ó kú lè jọmọ òròdó kan bẹ́ẹ̀ náà ni. Wọ́n ní wọn náà update. Mo ní pé olóṣì mà pọ̀ ní gbogbo ẹ̀yin ìran ewé tìmù yìí o, ìran rádaràda tẹ́ ẹ kóra yín jọ tẹ́lẹ̀ ń ṣe ṣó tẹ́lẹ̀ ń ṣe team. Ó lọ́wọ́ àwọn team gidi, ó lọ́wọ́ àwọn team gidi. Tó bá ráwọn team gidi wà, tó bá wọlé dà wọn wà á mọ̀ pé yes, team ọ̀gá lélẹ́yìí, eléyìí tó tó láti control teams, eléyìí dúró tán, kì í ṣe olóyún burúkú títí tó jẹ́ pé ìyá rádaràda tẹ̀yìn ní ẹ pè ní ọ̀gá yín tí ò ní ọpọlọ kọ́bọ̀. Èmi ń wá ẹni tí orí ẹ̀ kú láyé yìí mi tí ìrì àfìgbà tí mo pàdé Esabod tó mọ̀ pé olòṣì lélẹ̀ ṣá. Bí ìyá yìí ṣe gọ̀ tó nì, ọ̀gá tó máa lóhùn fún àwọn ọmọ ẹ̀ ní owó tó jẹ́ njọ́ tó bá fẹ́ ṣe kínní, owó yẹn ló máa kọ́kọ́ fi bú wọn. Ẹ̀dẹ̀ pé yẹn lọ́gàá gidi, ẹ̀dẹ̀ pé yẹn lọ́gàá gidi. Àwa àgbàkọ́bọ̀ lọ́wọ́ ẹ o. Mo dúpẹ́ Olúwa bá o. Àgbàkọ́bọ̀ lọ́wọ́ ẹ, ọlọ́wọ́ dẹ̀ ní jẹ́ ká gbà títí a máa fi kú. Mi ò gbàdúrà kí n rí nǹkan tó máa ṣe èmi àti ẹ tá a máa fi papọ̀ tó máa wá nípò fún mi lówó. Mi ì gbàdúrà ẹ̀ nílẹ̀ láti gbà ìgbà tí mo ti wà lọ́dọ̀ ẹ̀ náà. Àdúrà kan ṣoṣo tí mò ń gbà nìyẹn pé wọ́n lọ má jẹ́ kí ìyá ẹ̀ fún mi ní kọ́bọ̀. Àdúrà kan ṣoṣo tí mo gbà nìyẹn pé wọ́n lọ́hùn jọ́ o, má jẹ́ kí n rí nǹkan kan tó máa ní pé ìyá ẹ̀ máa sọ pé kí n send account o. Torí pé làwa ṣe yán kọ̀ọ̀kan làdúró tán. O fún wa ń star o, yes, àwa náà fún ẹ star, yes. So o lè sọ pé ẹ mo dẹ̀ fún ẹ star nítorí àwa náà fi sí regún. Tó bá jáde tó bá ní kinní kan ẹ pàgbẹ́yìn ká mo dẹ̀ fún star, èmi náà fún ẹ star. Ìwà mọ̀tẹ́ni tó pọ̀ jù, o fún mi, mo fún ẹ ní. Àwa ti lè sì regún díẹ̀ pé a tún fún ẹ lówó nígbà tẹ̀bí ń pa ẹ́ tó fẹ́ kú, tó ń sunkún, tó ń ké kiri, ebi o, ebi o, àwa fún ẹ lówó. Àwa tún sì lè sọ yẹn. Ibi tọ́lọ́ ti mú ẹ nìyẹn, olórí burúkú ni ẹ. Èmi ló bá fẹ́ ló fẹ́ bá tayò, kò ní dáa fún ẹ Esabod. Kí ni mo sọ fún ẹ? Kò ní ṣe oríire bó ṣe wà. Ó wá rí gbogbo irọ́ tó wá ń pa, ibi tọ́lọ́ ti gbé mú ẹ ó mọ́ òun ni rádaràda tó lọ ṣe sínú péjì ẹ lọ́jọ́ kìíní àná tó lémi gbé 2.7 million. Mo ní kárí láyé. Àmì lamẹ́ríkà ń gbé 2.7 million. Àmì lásán ní Amẹ́ríkà ń gbé 2.7 million. Ibẹ̀ ló ti gbé sórí. Èmi bá ń sọ fún yín pé tẹ bá lẹ̀ ń bọ̀ níbi iṣẹ́ mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tí bẹ́ẹ̀ fẹ́ wá report ni, ẹ wá report. Ẹ ti serve sí mi lọ́wọ́ ju bó ṣe yẹ lọ. Mo rí pé ẹ ń ṣe gàràgàrà gùrùgùrù, ẹ ṣe bí olórí burúkú. Mò ń wò pé ẹ mẹ́pẹ́ ti serve sí mi lọ́wọ́, ẹ ti serve sí mi lọ́wọ́ rẹpẹtẹ gidi gan ni. Ẹ mọ̀ ibi tó bá ti wá rí àmì tó ń jí 2.7 million, ẹ wá ṣe àlàyé nígbà tẹ bá débẹ̀. Àánú Dọ̀kásì ṣe mí, wọ́n fẹ́ kó bá a. Mo dẹ̀ ń ba pò díẹ̀díẹ̀ náà, ó ṣeé ṣe kọ́kàn lára.
Ṣèbẹ́lẹ́ fẹ́ wá report ní ẹ máa bọ̀. Ẹni ẹ máa kó bá òun ni Dorcas yẹn. Wàláì, ẹni ẹ máa kó bá òun nìyẹn. Máa finá ọmọdé bíi pé ah, òun gán mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, àbí nítorí ara wò yín, àdákẹ́ ara wò yín, ẹ̀yin náà rí pé ẹ ti jẹ champion. Sórí ìwọ ọkọ̀ smart díẹ̀ ní ìyẹn Esabod, o kò fẹ́ dàbí pé o smart díẹ̀, o fẹ́ dàbí eku ilé, eku ilé olójú kòkòrò tó jẹ́ tó bá ti jẹ ara ṣe ẹnu bíbí pé kò kankan ṣẹlẹ̀, torí olòṣì ara ẹ. Mọ̀mí Anamáyọ̀wọ̀, ẹ̀ka lẹ́mà o, welcome on board. Nítorí olòṣì ara ẹ, eku wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń dalérú òun ni ẹ́. Ọlọ́run jẹ́ kó o jèrè lọ́jọ́ iwájú, torí òun ṣìyà gidi tí wọ́n lè fi yangàn rárá. Ó dẹ̀ kì í ṣe èèyàn tó ní àlùbáríkà lára. Esabod, ìyá burúkú ni ẹ́. Mo mọ̀ pé àwọn ọmọ ẹ gan wọ́n kàn ti dà sí ẹ lára ẹ pé ìyá wa ní àkókò síbi tá a máa dà sí, ẹ ṣàfilẹ̀. If not ni ó yẹ kó ti lé ẹ dànù, torí tó bá ń ka àwọn ìyá, tó bá ń ka àwọn ìyá, ẹni bá ka ẹ̀ mọ́ ìyá, ajẹ́pọ̀ lòṣì ló ń tàn. Ẹni tó bá ń ka ẹ̀ mọ́ àwọn ìyá yìí pé à ìyá rèé o, ẹ Esabod o, ìyá wọn aláṣàbí kíní kan kíní kan, ó yẹ kó nítọ̀hún lọ gbé poison kó gbé jẹ ni. DKY, kújọ́ mẹ́ta o, ṣó wà pa? Báwo ni? Ìyá ẹ fẹ́ máa fumble sí mi. DKY, ìyá ẹ fẹ́ máa fumble, ó lọ ń pè mí pé mi lo drugs. Ń gbọ́ DKY, ṣé ìwọ ti gbọ́ ibi marine tó lo drugs lamẹ́ríkà tó dẹ̀ ṣe ń ṣiṣẹ́? Ìyá ẹ yẹn kò fẹ́ gbọ́ràn rárá, ìyẹn Esabod. Ṣé ó dẹ̀ rí n tó máa ń ṣe Esabod ni pé olórí burúkú jọ ẹsìn yẹn ló máa ń tì sí mi. Mo ti sọ ìgbà míì kò ní sọ̀rọ̀ mi rárá o. Ó wéré ó lò sí ọmọ Maryland tó lóun jọ sí yẹn, á wá bẹ̀rẹ̀ sí ní comment, ẹ̀pàgbó kinní kan, ẹ̀pàgbó bútínà, ẹ̀pàgbó búwálé, ẹ̀pàgbó bú kinní kan. Ó dìgbà tí ìyá ẹ̀ bá wá sọ̀rọ̀ against mi, á wá stop comment yẹn. Mo ti rí pé olòṣì, olòṣì, olòṣì tí Joyce jẹ́ kò ní jẹ́ ó ṣe oríire wọ lórí burúkú ọmọ àlè yìí. Mo ti máa ń sọ dáadáa, kì í ṣe àná, kì í ṣe ní tẹ́ni ẹlẹ́ni tó bá ti ń ṣe ṣòyẹn rádaràda, Esabod á wá bẹ̀rẹ̀ sí ní comment, ẹ̀pàgbó kinní kan, ẹ̀pàgbó set key, ẹ̀pàgbó do this, ẹ̀pàgbó do that. Mo ti wò pé olórí burúkú ni ẹ ọjọ́ sí, ọmọ àlè ni ẹ, ò dẹ̀ lè ṣoríire. Jọ́sí, wojú mi dáadáa o, wojú mi dáadáa. Amẹ́ríkà kan náà la jọ wà. Èmi ò ní report ẹ̀. Iṣẹ́ yìí náà láti jọba máa ṣe fúnra wa. Tó bá ṣe ṣóò ní continue. Tó bá tẹ̀dẹ̀ wá ń purọ́ fún ẹ, Esabod, ṣé kò yẹ kí wọ́n gan máa fi ọpọlọ gbé? Ah, sorry, o lọ́pọlọ náà. Ah, kí ló yẹ kó wá máa fi gbé yẹn o? Orí tàbátẹ̀ tó ní kó tún máa fi gbé, orí ti pa, ó ti lájẹlẹ́gbẹ̀ẹ́, ó ti lọ. Ah, no wonder náà tó jẹ́ pé tó bá jáde, sọkúsọ ló máa ń sọ. Esabod, mo ṣẹ̀ṣẹ̀ rí pé kò ní nǹkan gidi lọ́pọlọ mọ́. Gbogbo orí gan tí ó ti bó tòrótòró. Ó fẹ́ gbé jẹ́ pé ìwọ gangan ni Kollington kọrin fún pé wọ́n bó tòrótòró àti 13 years old anyway. Tó bá tún fẹ́ bóyàn náà nǹkan, at age of 13 kò ti máa ṣe orí burúkú káàkiri gbogbo ìgboro. Lóòótọ́ dẹ̀ ní nǹkan tó ṣe ní òótọ́ dẹ̀ ní, kì í ṣe pé bóyá òfin purọ́. At age of 13 kò ti máa ṣe rádaràdá kiri. At age of 13 kọ́ ti máa lù ẹ́ nílò omi òjò. Ah, ó wá dàgbà tán, ó wá di wèrè sáàrin ọjà. Nígbà táwọn boys ti lo ohun tó fẹ́ lò, àlùbáríkà tó wà lára ẹ̀ wọ́n ti gbà á tán. Wọ́n wá gbé òṣì, wọ́n wá gbélé ẹ lọ́wọ́. Wá wo bó ṣe ń ṣe òṣì. Àlùbáríkà gidi tó yẹ kó o rí lọ́dọ̀ àwọn èèyàn gidi tó ti kọ́kọ́ fẹ́, tó yẹ kó o ti rí àlùbáríkà gidi lọ́wọ́ lọ́dọ̀ wọn, orí burúkú náà gbélé ẹ lọ́wọ́, tíyẹn náà wá lóhùn jẹ́ láńre. Òríra Esabod, accountant ojú omi tó ló fẹ́ òrí, accountant agbépò tó ló fẹ́, ṣé o ti rí? Wọ́n ti lo kádàrí ẹ̀ tán, òkàn mọ́ ní ìtàn gbélé ẹ lọ́wọ́ sí yìí, kó kàn máa fi jẹun kó má bàa kú ni. Ò ní àlùbáríkà kankan lára. Àwọn tó ń tẹ̀lé ẹ náà mọ̀ náà anyway.
Wọ́n kàn wòye pé ìyàwó ìyá òṣìwò ẹ máa jẹ́ ká pé wèrè lọ́kọ ìyàwó kó má lè járí mú mi. Ntọ́ dẹ̀ fi àwọn tó kù lọ́dẹ̀ ntọ́ dẹ̀ ń wò nìyẹn. Kì í ṣe pé wọ́n rí àlùbáríkà gidi kan lára ẹ mọ́. Kì í ṣe pé wọ́n rí àlùbáríkà kankan lára ẹ mọ́. Pọ̀nmọ́ yòyò ọkọ mi súnmọ́ mi, ilé ètò lágbára dé o. Pọ̀nmọ́ yọyọ àbí kí lorúkọ kìíní? Ẹsà bọ́ọ̀dù kẹ̀, ẹsà bọ́ọ̀dù, èmi àti ẹsà bọ́ọ̀dù lè ṣe mọ́. Ọlọ́mọ jẹ́ kí n tún bá pàdé mọ́ láyé títí máa fi kú. Kì í ṣe èèyàn tó bá ń wá ẹranko lórí Facebook, ẹsà bọ́ọ̀dù ni. Wàláì, tó bá ń wá ẹranko ní orí Facebook táwa yìí, ẹsà bọ́ọ̀dù ni. Lẹ ṣe rí pé gbogbo ìgbéraga, gbogbo mo lè gòkè mo lè sọ òkìtá alájàpá ò lè gùn tó ń pariwo lọ́jọ́ kìíní àná, ńbo ló wá já sí lọ́jọ́ tòní? Ẹni ayé bá ti ń yẹ kó máa ṣọ́ra. Ayọ̀là kéré fi kan tán. Ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra. Ayé yẹ lóòótọ́ kẹ́ sábọ́ọ̀dù ńgbà kan. Ìwọ náà wá rò pé ẹ èmi rèé, ẹ lágbájá ń pè mí, tẹ̀mẹ̀dù ń pè mí, ẹ kìíní kan ṣe ṣó ṣe ìwé fún mi. Ọ̀dìdì ara ìwọ náà kọ́kọ́ ṣé ìwọ náà máa kọ́kọ́ ṣèwé fún ni? O ò jẹ́ ká fi mú bí ẹ wọ́n ṣèwé fún ẹ, wọ́n ṣèwé fún ẹ. Èèyàn mélòó ló ràwé ìwé ọ̀hún tó ṣe fún ẹ? Sì wá tí bẹ́ẹ̀ ló yẹ kó ti kọ́kọ́ mọ̀ pé àwọn tó ń wù ẹ̀gàn wọn kàn ń wù ẹ́ pé wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ, kò sí, kì í ṣe pé kinní kò sínú gbogbo àwọn tó ń wù ẹ́ tó lè sọ pé kó ń gbàdúrà bí ìyá bí titi ẹ. Kò sí gbogbo àwọn tó ń wù ẹ́ tó lè jáde kó sọ pé òun gbàdúrà ẹ̀gbọ́n bíi titi ẹ, àbábúrò bíi titi ẹ, kò sínú wọn. Tí bá jọ sọ bá sọ̀rọ̀ tó bá ṣe nǹkan mígbà tó máa sáré wá bá mi gbà yẹn náà lọ́rùn pé ah, kí ló máa ń ṣe màmá yìí náà, kí ló máa ń ṣe màmá yìí náà? Máa ní ìyàwó ẹ wọ, ẹ má máa fílẹ̀ o, ẹ má wọrí o. Eléyìí tó ń gbé ẹpọ̀n yìí, Abe Rufus, béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó kọ́kọ́ gbé first born bàbá ẹ̀ tó gbé síta tó ní pé ọ̀rẹ́ ẹ̀ yà ń wèrè. Èmi tó sáré wá bàrè ìyẹn Abe Rufus tó ń sunkún pé ah, ẹ kìlọ̀ fún ya yín o, mo ní láti máa bẹ ọmọ yẹn. Bóyá voice note yẹn ló fẹ́ gbé jáde tó ní pé ẹnìkan òun fẹ́ gbé voice note jáde, mo pé kí ló ṣe ya yẹn. Nígbà tó gbé ẹ̀gbọ́n ẹ̀ síta, ìyẹn Abe Rufus, òun ni mò ń sọ gbangba yìí, tó ló ya wèrè, tó lọ́ọ̀rẹ́ ẹ̀ kan fún ó ṣògùn fún ó ya wèrè. Èmi l'Abe Rufus wá bá, èmi ni mò ń bẹ̀ tí o fi jáde fún ẹ. Kò tí kú, ó sì ń ṣe ṣóò tó ń ta sí mi náà pé òun àgbé voice note kan jáde. Ara voice note tó fẹ́ gbé jáde nìyẹn nígbà tó wá bá wa pé ká wọ́ọ̀nù ẹ. Àwa tá a sọ pé kó fi yá wa rèé ni ò fi jáde. Tá a rò pé èèyàn ní láìmọ̀ pé olùṣí olórí burúkú ìyá ni ẹ́. Tá a rò pé èèyàn gidi ní ẹni láìmọ̀ pé olórí burúkú ẹran oríṣo ni ẹ́, láìmọ̀ pé ọmọ ọ̀tá ni ẹ́, ó kọ̀ dàgbà ni ẹ́, sábọ̀dọ̀ ò dánú. Achievement olórí burúkú tó lóò ní tó lè fi dùgò kọ́wọ́, àwọn achievement wèrè, achievement doctor elégungun, doctor lẹ́kùlẹ́jà, doctor eléwé ọmọ tó lóò ní, ṣáwọn achievement táwọn ẹgbẹ́ ẹni nìyẹn? Ṣáwọn achievement táwọn ẹgbẹ́ ẹni nìyẹn? Lẹ́kùlẹ́jà doctor, gbogbo ọ̀rọ̀ tó pa, ó lọ sí Yéjídé, ó lọ sí Yéjídé, àṣẹ skul kan rẹ lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ ló lọ ń tiẹ̀. Irọ́ yìí náà ni ó purọ́ títí títí tí ó pa lórí bíi ti gún láì ṣọkùnrin. Irọ́ yìí náà ni gbogbo irun ó tún jẹ́ tọmọ ẹ lórí. Ǹjọ́ ọ̀nà láti ìgbà tán ti bí ẹ, Esabod, jokes apart, ǹjẹ́ ò lè sọ ìjọ́ kan ṣoṣo tó o sọ òótọ́ rí nílé ayé ẹ títí dé tó fi dé 63 àbí 64 àbí 58 tí àkúkú mọ irọ́? Ara irọ́ náà tá à ń sọ náà rèé o, ara irọ́ tá à ń sọ rèé o, kó tó máa purọ́ age. Orí páyé ẹ ti bàjẹ́, kó tó máa lè bold enough láti sọ pé age mi rèé, kó máa 63 kẹgbẹ́ máa 59 àbí 60. Ó rí pé ayé ẹ ń bàjẹ́ lọ di systematically tó ò dẹ̀ mọ̀. Wọ́n lè máa sọ pé ó dàgbà, mọ́mí o, kẹ́ ẹ pẹ́ láyé, Tí rádaràda iná lọ sí lọ́sibítù lọ́jọ́ kìíní àná, mọ́mí yóò kẹ́pẹ́ láyé. Irú báyìí sí ẹ kọ́ máa ta rọ́bà fún ẹni tán bá rí ẹ lórí níta gbangba, nítorí ò worst ẹni tán lè máa pè ní ìyá. Ó worst ẹni tán lè pè léèyàn gan ká tó sọ pé ẹni tán pè ní ìyá. Esabod, ó worst ẹni tí wọ́n lè pè ní èèyàn ká tó lè sọ pé ẹni tán pè ní ìyá, torí ó ń ṣe obìnrin rere tán gbọ́dọ̀ fi gbàdúrà fún yàn. Èmi ọmọ áńgẹ́lì tó wá ní o, èmi ọmọ náà tó ń sìn o. Táwọn wèrè kan sọ lọ́jọ́ kìíní àná pé Ọlọ́run Esabod, mo ní pé a Esabod wọ ọlọ́run èṣù ló ní, èṣù oríta tó yẹ kán lọ máa tọ́ epo sí ẹ lórí. Ńbọ la ti máa ń rí àwọn wèrè tó ń tẹ̀lé ẹná tó ń sọ pé Ọlọ́run Esabod ṣe nǹkan kan fún ẹ? Àwọn wèrè bíi titi ẹ náà nínú àwọn tọpọlọ wọn ò pé, tọlọpọlọ wọn kú, tó jẹ́ pé ọpọlọ wọn ó ti dúdú tán pátápátá. Àwọn ló máa rí ẹ tó máa sọ pé lọ́lọ́wọ́ lọ́lọ́wọ́ èṣù ló ní Esabod. Ẹni bá lọ́lọ́wọ́ gbọ́dọ̀ ṣépè fọmọ ọlọ́mọ, kò ṣẹlẹ̀ rí. Ẹni tó bá lóun ní Ọlọ́run, ipò òun ní Ọlọ́run lóòótọ́, òun ní ẹ́ńjẹ́lì Kàmọ́rù, ẹ́ńjẹ́lì rẹ̀ rádaràda tó lóò ní, torí gbogbo tèmi tí mọ̀ èmi ò gbé ń jẹ Kàmọ́rù rí. Màlẹ́kà ẹ o, màlẹ́kà ẹ o, màlẹ́kà olórí burúkú wo ló ní tó ní kó máa ṣépè fọmọ ọlọ́mọ? Màlẹ́kà ẹ o, màlẹ́kà ẹ o, màlẹ́kà òṣìṣẹ́ wo ni ló dí ẹ lójú tó ní kó máa update fún ọmọ ìkókó? Ẹ̀ǹjẹ̀ Kàmọ́rù, ẹ̀ǹjẹ̀ Kàmọ́rù, ẹ̀ǹjẹ̀ Kàmọ́rù olórí burúkú òṣìwò ló gbé sọ́dọ̀ tí ò sọ fún ẹ pé ẹni tó fẹ́ blog yìí o, ọmọdé ni, torí òun bá yẹ ẹ̀jà àbó òun bá bàbá ẹ̀jà. The next thing ni pé jẹ́ kí n gbé picture ọmọ ẹ̀ síta. Ó wá purọ́ lójọ síbẹ̀ rẹpẹtẹ. Wàá dẹ̀ jáde ń sìn wá ní pé wọn náà bí amọ́ Esabod. Wàá dẹ̀ bọ́ síta ń sìn wàá sọ pé wọn náà bí amọ́. Wọ́n dẹ̀ lọ wo péjì tóbi tó ló ti ṣe program, wọ́n dẹ̀ rí tó ń ṣépè fáwọn ọmọ kéékèèké ń bẹ̀. Láyé tá a wà yìí, ìwọ tún sì ń jáde, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ òkókó, àwọn ọmọ tó jẹ́ pé bíi granddaughter, grandson ẹ la máa pè wọ́n, ó sì ní audacity, ó sì ń ṣe update fúnra àwọn yẹn ní 2024. Ó rí pé ò lè ṣe oríire, ó rí pé kò lè yẹ, àbí nítorí pé ó ra mọ́tò rádaràda ó ti rí pé ayé ti yẹ tán, àbí nítorí pé ó ti rí àwọn ọmọ ilé bíbí Àyìndé dìdìrìn, ó ti rí pé ó ti rí àwọn èèyàn, àbí nítorí pé ó ti rí rádaràda ní TikTok tó lóun sa kẹ́kẹ́ àbí sa kẹ́kẹ́ àbí sa kí sa wèrè yẹn, ó ti bìlí ipò ti tó tán. Gbogbo àtà gbọ́dọ̀ ẹ̀ náà à ń wé ẹ̀ báyìí bí olórí burúkú ni, tó dáa ti mọ̀ pé alátẹnujẹ ni ẹ́. My mouth only ni, ẹnu mi ni. Kí ló ń bọ̀ ẹ̀ ná? Ọlábàjì how ń bọ́lẹ̀ gbé Ọlábàjì bọ́lọ̀ lọ yìí dà ọ̀dọ̀ ìyá Ìbàdàn ń bá gbé gbé gbà ó gbé ah ṣé ps ni Ọlábànjí ló lọ sọ́dọ̀ ẹyinjú? Ọlábànjí kí ló lọ ṣe lọ́dọ̀ ẹyinjú? Ó bá gbogbo ẹ̀jẹ̀ bá mi gbé náà, èmi nìkan ni, ìwọ nìkan yìí ni. Wọ́n tún gbé ps dé. Ojú kòkòrò ò jẹ́ kó lè pín. Ojú kòkòrò ó lé olóṣì tó jẹ́ láti kékeré wá. Olórí burúkú, ojú kòkòrò tí bàbá Gàmbó fi kọ́ ẹ, òun ni ò jẹ́ kó o gbọ́n. Bí olè, bí olè, bí olè, bí olè, bí olè báyìí, nítorí ẹni kò sẹ́ni tó bẹ́ẹ̀ rìn tó pè lólè. Ìwọ tó jẹ́ pé òní ò lágo, gbogbo ago tó kó sọ́wọ́ náà ní rọ́bà ni. Pápápá wọ́n ti jí Rolex lọ́dọ̀ ẹ, wọ́n ti jí Raymond Weil lọ́dọ̀ ẹ, pápápá wọ́n ti jí gbogbo ọtí tán. Olòṣì wọ́rọ́wọ́ rọtí, gbogbo bẹ́ẹ̀ tètè tán ṣe fún ẹ̀jẹ̀ bí àwọn ẹlẹ́ni ló náwó ẹ̀ níṣẹ́ tán kò lẹ́yìn ẹ̀sìn. Mélòó lórí ṣe tó yanjú? Mélòó ló ṣe níbi látìgbà tán ti fi ẹ́lẹ̀ pé máa dá ṣe ṣe bó lè dá ṣe ni máa dá ṣe ìtò ṣe léṣì gan pàápàá gan nínú yàrá ẹ̀ ló ti ṣe. Ìwọ rówó rọtí fẹ́nì kankan, àmọ́ ìbàjẹ́ ènìyàn tó gbé dání tí ò dáṣẹ́ Olúwa dúró, kò sẹ́ni tó súnmọ́ ẹ láyé yìí tó pè lólè, àfàwọn rìrìdìrì tó sì wà lọ́dọ̀ ẹ̀ ń sìn yún Njọ́ tó bá bá wọn jà náà, ó ti di dandan kó pè lólè. Ìwọ ọjọ́ sí tó ṣẹnu pẹ́pẹ́ ẹnu pẹ́pẹ́ yẹ, njọ́ tó bá bẹ́ẹ̀ jà sórí Easter tó gbà tó kúnlẹ̀ yẹn, ìjọ ló máa tó mọ yìí. Tó bá ń gbọ́ tiẹ̀ náírà tí wọ́n náà wá ń sọ yìí, n tó ṣe fáwa ni. Lóòótọ́ kò fáwa ní nǹkan kan, àwa la fún ní nǹkan. Àmọ́ olórí burúkú olòṣìta ná $80 lé lórí tó fi ní followers, tàdé bí account wálẹ̀ tayọ $10 tó bẹ́ sí gbé ìyẹn ìgbẹ́ yí wọn káwèrè ọmọ àlè yẹn. Olòṣì yẹn dẹ̀rẹ́kẹ̀ kò sọ fún ẹ lọ́jọ́ kìíní àná pé à ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ ẹ̀pà gbẹ́yìn mi káwọ́ bá mi ṣe péjọ. Àmọ́ ńgbà tó yọ $10 lásán nínú 300 and something tó bẹ́ síta, ó sáré wá sọ fún ẹ. Olòṣì ara títí ẹ náà yẹ Esabod, ìwọ farabalẹ̀ kó wo bó ṣe fẹ́ jọ̀jẹ̀ pé ah, èló ni gbogbo owó tó pa? 300 and something, èló ló yọ? $10. Ó sáré bọ́tà, ó ń pòlì, ó mọ iye pé $10 yẹn ń bá máa file tax ń sìn gbọ̀ràngbọ̀ràn ni. A máa wí pé ká help àwọn elébi, àwọn ọmọ elébi, ẹ fẹ́ máa sọ wá lẹ́nu. A máa wí pé ká tẹ̀ fàyàn mọ́ra ẹ gbókè o, ìwọ́dẹ̀ ló wá bá mi, olòṣìṣẹ́ ló wá bá mi jẹ́jẹ́ mi, mo jókòó ara mi jẹ́jẹ́ tó jẹ́ kí n lọ waste $80 láti bá ìwọra followers. Olòṣì adẹ ìkọ̀yọ $10 àfi test omi, gbogbo ariwo gbogbo òní ló sọ fún tán pátápátá. Àmọ́ gbà tá à náwó tó ń béèrè pé ló la sọ tá a sọ pé kó o filẹ̀ má worry, o rẹ́rìn músẹ́, o ò sọ fẹ́ nìkankan. Àmọ́ lòṣì ìwọ náà, ìyá burúkú tó jẹ́ pé òmẹjọ́ dá, tó jẹ́ pé olè tó ti jàjàjàjàjà tó ti sú ẹ, ìyẹn ló máa gbé sórí, ló máa fi bú gbogbo yẹn pé ó jalè, ó jalè. If not ní rí dìdìrín ìgbẹ́yìn káyọ̀ ṣe wá bẹ́ẹ̀, ó yẹ kó o béèrè pé báwo ló ṣe jẹ́. A dẹ̀ ṣàlàyé fún ẹ o, àmọ́ mi pé inú burúkú tó o ní, a ṣe àlàyé fún ẹ. Àmọ́ ìwà ẹ̀ka tó wà lọ́wọ́ ẹ̀, ìwọ òṣì tó o ní, Esabod, kò jẹ́ kára ẹ balẹ̀. Àfìgbà tí wọn náà wà lọ gba freedom fighter tó wá ń dáwọ́ lé ẹ lọ́wọ́ bí ọmọ ìkókó. Báwo dẹ̀ ni o ṣe wá sọ fún Dorcas ńgbà yẹn pé kí ló dé tó ń fún ẹ lówó, kí ló dé tó set account ẹ̀ sí? Ká ní pé wọ́n jẹ́ ìyá gidi ni, kó jẹ́ ìyá tó dáa ni. Ńgbà tó ti rí i pé ah ah, n tó ṣẹlẹ̀ sẹ́pa gbé mi káre tó ń fún yèyé yín ká lówó, Dorcas náà ló ń fún mi lówó yìí, ìwọ ṣe f'account ẹ sí, o ṣe change ẹ̀ s'account ẹ. Ó ṣe jẹ́ pé oṣooṣù ni Dorcas pín owó lé ẹ lọ́wọ́. Àmọ́ ìkà tó o jẹ́, ò ní lè jáde kó o sọ. Ìwà ìkà tó o ní tó o jẹ́, ò ní lè jáde kó o sọ pé ah, ẹ pa bóyá nǹkan má bínú, torí o mọ̀ pé olórí burúkú ìwà ìkà tó wà lọ́wọ́ ẹ kò ní jẹ́ kó o ṣe oríire. Esabod, tí mo sọ, ìwà ìkà olórí burúkú tó o jẹ́ tó o ní lọ́wọ́ kò ní jẹ́ kó o ṣe oríire. Èèyàn kì í ṣe ayé bẹ́ẹ̀, kò sẹ́dá tó ṣayé bẹ́ẹ̀ tó mu jẹ rí. Kó jẹ́ pé ibi ìṣubú ọmọ làkejì ló máa máa lé kiri, ibi ìṣubú, ibi ìṣubú. Wá wo gbogbo lè tó pè é sìn, ó wá rí dán. Advert méjì ló wọlé wá, advert méjì. Olúkálùkù wọn ṣe ń wò pé báwo ló ṣe fẹ́ ṣe. Mo ní ẹ má worry, báwo ni mo ṣe fẹ́ ṣe? Kí ni owó ń fowó lọ́rùn ẹ̀sọ́ tí ká ta tiẹ̀ CQBT náà ta tiẹ̀ ni ìyẹn ọ̀bá jáde ń gbà wà lọ́dọ̀ ẹ̀ afẹ́ ẹ̀sìn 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 ẹ̀ báyìí ni. Olórí burúkú ara ẹ̀, agbègbè àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ pátápátá, kò sí kankan tó fẹ́ ṣoore fún àfi kó máa fún wọn lépè pinni owó tí ò ní làwọn, kó wá bọ́ síta kó wá máa pariwo, mo fún ẹ lówó, mo fún ẹ lówó, mo fún ẹ lówó. Ó prefer pé kí gbogbo advert ilé ayé yìí kó jẹ́ ti tiẹ̀ nìkan. Ibi tó lójú kòkòrò dé, ó lò sí ní gàǹbó tó bí ẹ tó tọ́ ẹ dáadáa. Ibi tí o ní ojú kòkòrò dé, Esabod, ó prefer pé gbogbo advert tó wà pátápátá, àti CQ àti CQ àti Farida àti Farida àti PSU àti bílẹ̀, ó prefer kí gbogbo ẹ̀ wá sọ́dọ̀ ẹnìkan. Àwọn tó rí wọn pé nu wọn sì wọ́n ti rí pé ògùn ẹ ti kú,